Mo ṣetán àti fà lẹ́sẹ̀. Ta ni bọ́ ọ lájọṣepọ̀ lábẹ́ òrùlé mi? Ta ni? Ta ni ń jádìgún? Àdìgún èwo? Nìṣó wà lọ́fà fún ọ. Ilé ẹ̀ṣẹ́ yìí ni. Kó wájú mi, wọ́n bẹ̀ ọ́. Níwọ̀. Níwọ̀. Ha! Ojúmọ̀ pẹ́ dùn mí ó mọ̀ tẹ́ni ilẹ̀ o. Òṣùpá mi mọ̀ ràràn mọ́jú. Níwọ̀ gíẹ̀gíẹ̀ yìí. Níwọ̀ abara gun abojú dà yìí. Ah! Bí n bá jóbìnrin, bó o bá fọwọ́ kàn mí tó o fọwọ́ yí mi lára, wọ́n bì títí ọdún yóò fi jálẹ̀ ni. Ṣé n tó tẹ́ra lẹ̀ fún rè tó gorí rẹ̀? Ẹ tó wá gorí rẹ̀ nìyí. Lákì danidani olórí burúkú aṣíèrè yìí.
Ọmọ gan o, níyẹn ìwọ náà, ó wá sílé mi Àdìgún, ó wá ń pè mí lólórí ibú.
Bí babaláku bàbá rẹ bá wà bí kan tá a mọ bí tó forí sọlẹ̀ sí, ayé rẹ burú bí ó bá wà.
Àyámọ̀ kọ́ ọ o, èmi ẹbọra burúkú tí gbénú ọmọ ènìyàn. Ẹ mo bá wá gorí rẹ̀, mo gorí rẹ̀ náà nù, kí lọ́ọ́ ṣe sí?
Kí ni gbénú rẹ̀? Kí ni kì ọ́ láyà? Sọ tó ń jó ọ lọ́wọ́ fún mi tó ò fi jólẹ̀. Níwọ̀. Mo ti gbọ́ròyìn rẹ pé bó o ti ń bá ti àwọn ọmọbìnrin káàkiri nù. Ọjọ́ kan ní nǹkan kan dópin. Táyé rẹ̀ bá fẹ́ bàjẹ́ nínú yín kó súnmọ́ mi, ẹ má dúró. Wọ́n sọ orí ẹ súnmọ́ bí. Kíkan nínú yín súnmọ́ bí, wọ́n gbé orí rẹ̀ sílẹ̀ ni.
Gòkè, dákun torí Ọlọ́run.
Lẹ́ni ni kò ní dọ̀la.
Ẹni gòkè.
Ayírobìró, ayírobìró. Ìpalẹ̀, ó nu. Mọ̀ ṣeré lẹ̀. Mọ̀ ṣeré lẹ̀.
Odò kéékèèké lalákàn rẹ lè mọ fọkùn sí ní wọ. Èmi Àdìgún, ìwìnlẹ̀ lórílẹ̀, òkè ní mí tí ń dẹ́rù balẹ̀.
Wọ́n jọ rí ọlọ́dọ̀ ìyàwó mi mọ́. Má fọwọ́ kan ìyàwó mi mọ́. Ilé, nsọ́.